Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyámúyẹ́ TV and Radio. Abẹ́òkúta láti ń ròyìn látẹnu Ládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Igbákejì ààrẹ rọ iléeṣẹ́ ológun ní pípèsè àwọn ohun ìjà ogun nílẹ̀ Nàìjíríà. Gómìnà Abíọ́dún ṣèlérí ohun ẹ̀jẹ́ pé iná mọ̀nàmọ́ná yóò fìdí múlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn fún àwọn iléeṣẹ́ tó ń pèsè ohun. Lẹ́ka ìròyìn okòòwò, àjọ kọ́sítọ̀ ń pa owó rọ̀gùnrọ̀gùn ní ìlàjì ọdún yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Burkina Faso fi àwọn ológun mẹ́rin sínú àhámọ́ níbi wọ́n ṣe ń gbèrò láti já ìjọba gbà. Lẹ́ka eré ìdárayá, ìjọba àpapọ̀ ń gbìyànjú láti yanjú aáwọ̀ òun gbùngbùngbùn tó wà láàrin Osimhen àti Napoli. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ́ wa. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà Kashim Shettima ti pàrọwà fún ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà pé kí wọ́n máa ṣe àwọn ohun èlò ìjà ogun tí wọ́n yóò máa lò lábẹ́lé àti eléyìí tí wọ́n yóò máa kó ránṣẹ́ sílẹ̀ òkèèrè fún títà. Shettima ló pàrọwà yìí lánàá lákòókò ètò ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde fún àwọn tó ṣẹ̀ wọṣẹ́ ológun àti àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá tó jẹ́ ayẹyẹ 70 irú rẹ̀ nílé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ológun tó wà ní ìlú Kaduna. Nígbà tí alákòóso lórí ohun tó ní í ṣe pẹ̀lú ètò abẹ́lé ṣojú Shettima níbi ayẹyẹ ọ̀hún, ìyẹn Muhammadu Badaru, ó jẹ́ kó di mọ̀ pé ètò ẹ̀kọ́ ń kópa tó jọjú nínú ètò ààbò lórílẹ̀‐èdè nípa pípèsè àwọn ohun ìjìnlẹ̀ ohun ìmọ̀ ẹ̀rọ, pẹ̀lú ọ̀rọ̀ pé ìjọba yóò bójú tó ohun tó ń ṣe àkóbá ìpèníjà lẹ́ka ètò ààbò àti láti wá ọ̀nà àbáyọ sí i nílẹ̀ Nàìjíríà. Ìgbìmọ̀ tó ń mójútó ohun tó ní í ṣe nípa ètò ọrọ̀ ajé òwò okòwò nílẹ̀ Nàìjíríà ti kàn sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ pé kí wọ́n má ṣe gùn lé ìyanṣẹ́lódì tí wọ́n ti ń pète pèrò rẹ̀, ṣùgbọ́n kí wọ́n jókòó sọ̀rọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé léyìí tí igbákejì ààrẹ léwájú ìpàdé ọ̀hún yẹn Kashim Shettima lánàá nílùú Àbújá, gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ó jẹ́ kó di mọ̀ pé àwọn ìpínlẹ̀ kan ti ń ṣètò láti wá ìyanjú sóhun táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń béèrè fún ní ìpínlẹ̀ wọn, pẹ̀lú ọ̀rọ̀ pé láti gùnlé ìdáṣẹ́sílẹ̀ yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá fún àwọn ohun mìíràn. Bákan náà ló sọ pé òun ní ìgbàgbọ́ pé ààrẹ Bọ́lá Tinubu yóò mẹ́nuba àwọn ohun tó ń dùn ẹgbẹ́ náà lọ́kàn nínú ọ̀rọ̀ àpilẹ̀sọ rẹ̀ tí yóò sọ lọ́jọ́ kìíní oṣù kẹwàá tí í ṣe ọjọ́ àyájọ́ òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, atọ́nisọ́nà àgbà nípa ohun tó ní í ṣe pẹ̀lú ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà Lateef Fagbemi ti sọ fún ẹgbẹ́ òṣìṣẹ́ pé kí wọ́n má ṣe gùn lé ìyanṣẹ́lódì látàrí pé ìjọba yọwọ́ kúrò lórí sísanwó ìrànwọ́ orí epo bẹtiró. Nínú ìwé tó kọ ṣọwọ́ sí ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ olókoòwò tó fi mọ́ Fẹ́mi Fálànà tó jẹ́ àpátápìrì amòfin tó jẹ́ agbẹjọ́rò fún NLC, Fagbemi sọ̀rọ̀ pé gígùn lé ìyanṣẹ́lódì tako àṣẹ ilé ẹjọ́. Fagbemi sọ̀rọ̀ pé kí wọ́n má gbàgbé ìdájọ́ tó wáyé lọ́jọ́ 5 oṣù kẹfà lẹ́yìn tó pàṣẹ fún wọn pé wọn kò gbọdọ̀ gùn lé ìyanṣẹ́lódì. Bákan náà, Fagbemi tún sọ fún Fálànà pé kó sọ fún àwọn oníbàárà rẹ̀ láti bọ̀wọ̀ fún àṣẹ ilé ẹjọ́ pẹ̀lú ọ̀rọ̀ pé kó mọ bí wọn yóò ṣe jókòó sọ̀rọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti wá ìyanjú sí họ́wùhọ́wù tó wà láàrin igun méjèèjì. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣàlàyé pé òun ti ń gbé ìgbésẹ̀ àgbọ̀nrín ní gbogbo ọ̀nà láti jẹ́ kí iná mọ̀nàmọ́ná dúró dáadáa ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló sọ̀rọ̀ yìí lánàá Lákòókò tó ń ṣèpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ tó ń pèsè àwọn ohun nílẹ̀ Nàìjíríà lẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn. Nígbà tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn ṣojú gómìnà nínú ìpàdé ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé òun yóò lo gbogbo àǹfààní ní bó ṣe jẹ́ ìpínlẹ̀ tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ afẹ́fẹ́ gáàsì láti wá ìyanjú sí ọ̀nà àbáyọ kúrò nínú ìṣòro tí ó ń kojú, pẹ̀lú ọ̀rọ̀ pé lẹ́yìn tí wàhálà epo tó gbówó lórí àti ìdúkùú iná mọ̀nàmọ́ná bá ti forí mọ́yìn, òun yóò fòpin sí àìníṣẹ́ láàrin àwọn ọ̀dọ́ àti ìpèníjà lẹ́ka ètò ààbò. Nínú ọ̀rọ̀ tirẹ̀, alága fún ẹgbẹ́ àwọn tó ń pèsè ohun ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn George Ọ̀nàfọwọ́kàn, ó fìdí rẹ̀ múlẹ̀ pé owó náírà tí kò gbéwọ̀n tó àti yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo ti ṣàkóbá ńláńlá fún ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ní èyí tó sì jẹ́ kí àti máa pèsè ohun di ẹtíkẹ́ nílẹ̀ Nàìjíríà. Olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ti ṣàlàyé pé òun ti mú àwọn afurasí ajínigbé mẹ́rin ní. Ó jẹ́ kó di mọ̀ pé òun ti rọ́wọ́ tó àwọn ajínigbé mẹ́rin ní èyí tí wọ́n ń da àlàáfíà ìpínlẹ̀ náà láàmú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ó fìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti dóòlà àwọn èèyàn mẹ́fà mìíràn tó wà nínú àkàtà àwọn ọmọ eléṣù ènìyàn náà. Àwọn èèyàn tí wọ́n dóòlà ni wọ́n jẹ́ obìnrin àgbàlagbà méjì àti àwọn ọ̀dọ́mọdébìnrin mẹ́rin léyìí tí àwọn ọmọ àlùsí yìí jí gbé lákòókò tí wọ́n ń lọ sóko wọn tó wà lágbègbè Utukom lọ́jọ́ 22 oṣù yìí. Anani tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọwọ́ tẹ àwọn ọ̀daràn náà pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó kù, àti pé láìpẹ́ láìjìnà ọwọ́ yóò tún bá àwọn oníṣẹ́ láabi tó kù náà. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlìyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn aré ìdárayá la ó máa kà sí etí ìgbọ̀ wa báyìí. Lẹ́ka ìròyìn okòòwò. Adelé gíwá òun ọ̀gá àgbà nílé iṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó rí sí ẹrù tó yẹ láti kó wọ ilẹ̀ Nàìjíríà yẹn àjọ custom yẹn Adéwálé Adéníyì ṣàlàyé pé àjọ náà pa bílíọ̀nù 2 náírà lóṣooṣù fún oṣù 6 àkọ́kọ́ ọdún yìí pẹ̀lú àwọn àìdọ́gba kan tó fojú hàn. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta nílùú Àbújá ní àná láti fi sàmì sọ́gọ́rùn-ún ọjọ́ ní ọ́fíìsì rẹ̀, ó jẹ́ kó di mọ̀ pé oṣù keje òun oṣù kẹjọ tún gbé pẹ́ẹ́lí sí i níbi àjọ náà ṣe pa bílíọ̀nù 343 lóṣooṣù. Adéníyì ṣàlàyé pé àtúnṣe lórí owó àti ètò ìdìbò ṣe ìfàsẹ́yìn díẹ̀ fún àjọ náà ní pípa owó wọlé lábẹ́lé, pẹ̀lú ọ̀rọ̀ pé lóṣù 8 sẹ́yìn àjọ náà ti fakọyọ nípa gbígbógun ti àwọn onífàyàwọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè. Lánàá, orílẹ̀-èdè Burkina Faso ṣàlàyé pé òun ti fi àwọn ológun mẹ́rin sínú ìgbèkùn lẹ́yìn ọjọ́ kejì tí ìjọba ológun ṣe ìkéde pé àwọn kan gbégidínà láti já àwọn kan gbìyànjú láti já ìjọba gbà mọ́ òun lọ́wọ́ ní èyí tí òun sì ṣe ìkápá wọn. Àwọn ológun mẹ́rin náà ni wọ́n ń kópa nínú ìgbẹ̀yìnbẹ́bọjẹ́ fún iléeṣẹ́ ológun ní bó ti wà nínú àtẹ̀jáde láti ọwọ́ agbèfọ́ba ètò ìṣèjọba ológun náà ìyẹn Ahmed Ferdinand Sofunta. Àtẹ̀jáde náà ṣàlàyé pé àwọn èèyàn méjì mìíràn tó kù wọ́n ti na pápá bora. Lẹ́ka eré ìdárayá. Alákòóso fún ohun tó ní ṣe pẹ̀lú aré ìdárayá nílẹ̀ Nàìjíríà tó ń ti ìdàgbàsókè ìyẹn John Eno ti jẹ́ kó di mọ̀ pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti ń ṣàmúlò ọgbọ́n àtinúdá pẹ̀lú orílẹ̀-èdè Italy látàrí gbùngbùngbùn tó wà láàrin Victor Osimhen àti ẹgbẹ́ tó ń gbá bọ́ọ̀lù fún ìyẹn Napoli.
Àná ló fọ̀rọ̀ náà léde ní agbọn ayélujára. Ìbáṣepọ̀ Osimhen yìí ni kò jágara mọ́ lẹ́yìn fọ́nrán móhùnmáwòrán kan tí wọ́n fi léde ní bí wọ́n ti ń ṣe yẹ̀yẹ́ agbábọ́ọ̀lù náà ní bó ti hàn dé ní agbọn ayélujára TikTok tó jẹ́ ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlìyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àkàá ṣe tí gbọ́ wípé igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà rọ iléeṣẹ́ ológun ní pípèsè àwọn ohun ìjà ogun nílẹ̀ Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣèlérí ohun ẹ̀jẹ́ pé iná mọ̀nàmọ́ná yóò fìdí múlẹ̀ dáadáa fún àwọn iléeṣẹ́ tó ń pèsè ohun ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn okòwò, àjọ kọ́sọ̀ ń pa owó rọ̀gùnrọ̀gùn ní ìlàjì ọdún yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Burkina Faso fi àwọn ológun mẹ́rin sínú àhámọ́ níbi wọ́n ṣe ń gbìyànjú láti já ìjọba gbà. Lẹ́ka eré ìdárayá, a kà á sí wa létí pé ìjọba àpapọ̀ ń gbìyànjú láti yanjú aáwọ̀ ohun gbùngbùngbùn tó wà láàrin òṣìṣẹ́.